A lot of dirty comments làwọn èèyàn ń text mi náà sọ sí mi lórí ẹ̀. Ẹ kiri kan, mo ní good, mo ṣáà tiẹ̀ deliver nǹkan tó pè mí pé kí n wá ṣe ń bẹ̀ tó má tiẹ̀ lè gba mic, because ó ti sọ ẹni bàbá ní mo sọ fún mi pé time ti lọ already, ó ti sọ sí mi létí, but kò lè yé àwọn tí wọ́n ò ṣiṣẹ́ wa. Àwọn máa rí bí ẹni pé ó ń ṣe bákan sí mi ni, kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Nínú àwọn olórin obìnrin yẹn, ta ni ẹni a lè pè gẹ́gẹ́ bí pé kò sí kí ìlara máa wà?
Bẹ́ẹ̀ni.
Fún àpẹẹrẹ, láàrin ìgbà kan láàrin Pasuma àti Òṣùpá, ta ni ẹ lè pè gẹ́gẹ́ bí ẹjọ́ máa ń ta gbọ̀ngbọ̀n tó yẹ pé obìnrin síra yín, tó jẹ́ pé tó jẹ́ gẹ́gẹ́ bí onílara àbí nǹkan kan tí
Bó dẹ̀ jẹ́ orogún òun náà ni ẹ fáwọn èèyàn tajà.
Ẹ mi lè sọ pé ó ní ìlara, bí a kì í sọ pé orogún òwò.
Orogún òwò náà ni mo fẹ́
Because pàtàkì tá a jọ gbé lè wo ìlara, kí ló fẹ́ ṣe fún mi ní yóò dé láti ṣètò gbogbo àwọn ọ̀rọ̀ náà nígbà yẹn, bí a kì í sọ pé Fatima.
Cinderella bí?
Bẹ́ẹ̀ ni, ní time yẹn, I don't know, mi mọ nǹkan tó ń ṣe ní time náà, but now I think she's okay, torí tó bá rí mi sí, ó ti di ṣe dáadáa sí mi, kó máa pè mí, kó máa bá mi sọ̀rọ̀, ẹ mọ̀. So òun ni mo rí tó gbé ọwọ́ bẹ́ẹ̀, but ó dẹ̀ tún sí calm rẹ̀.
So far so good, how many albums lẹ ti ṣe?
Ah, Ìyá Mi, Thick Leather, London Boyant, Kíjìpá, Attitude, Ìfẹ́dùn, mẹ́fà báyìí.
Èwo lẹ fi wọ limelight?
Kí lẹ rí?
Èwo ló gbé wọ limelight?
Tó gbé mi wọ?
Tẹ́ fi di olókìkí táwọn èèyàn fi mọ̀ yín, tó fi lórúkọ táwọn èèyàn mọ̀.
Okay. Mi ì lè sọ pé àwọn record mi ló gbé mi o.
Ok, kí ló wá gbé yín?
Mo máa sọ wípé live ló ń gbé mi àti stage. Torí ìgbà yẹn stage pọ̀ gan-an, gbogbo ìgbà yẹn agboolé fújì ò settle. Kò settle. So time yẹn àwọn shows tí bá ń lọ, ṣe mọ̀ pé àwọn marketers sì dúró dáadáa gbà yẹn. Marketers mẹ́rin márùn-ún lè wá yaṣẹ́ kan tó máa máa jà sí, tó máa máa ṣe gbogbo ẹ̀. Àwọn yẹn ló really gbé mi, because gbogbo record tí mò ń sọ yìí, èmi ni mo máa ń ṣe record mi fún ara mi.
Ẹ̀rẹ̀ ń rówó yín padà?
Mo máa ń rí nínú ẹ̀, mi kì í rí gbogbo ẹ̀ tán. Mo dẹ̀ mọ̀ pásìkò ń bọ̀ tí mo máa jèrè ẹ̀.
Nínú àwọn owó kẹsẹ̀ tẹ̀lẹ́sẹ̀ pé kan ní Ìyá Mi.
Bẹ́ẹ̀ ni.
Kí ló tó fi jẹ́ ìyá mi tó fi jẹ́ bàbá mi gbọ́?
Ẹ mọ̀ pé gbogbo ọmọdé náà, kò sí nǹkan kan tó máa kọ́kọ́ lanu pé màmá ni. Then ẹni tẹ́ bá jọ ń wà ní gbogbo ìgbà, àsìkò tí mo fẹ́ ṣe album yẹn, bàbá mi ò sí láyé, èmi àti ìyá mi la wà.
Ẹ wá lè rántí wọn?
Mo rántí wọn, ṣùgbọ́n ìyá mi yẹn ló wà lọ́kàn mi láti ṣe.
Then ọkọ yín onífújì ní iṣẹ́ ayé lẹ́ ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe pàdé? Báwo lẹ ṣe manage ilé?
Bá ṣe pé ẹnu iṣẹ́ mi náà mo ti pàdé ọkọ tí mo fẹ́.
Ẹ sọ ìrìn àjò yẹn, báwo lẹ ti pàdé? Báwo lẹ Báwo lẹ gbé súnmọ́ yín?
Ẹnu iṣẹ́ mi ni mo ti pàdé ọkọ tí mo fẹ́.
Báwo lẹ ṣe hàn? Kí lẹ rí mọ́ wọn lára? Kí lẹ rò mọ́ wọn lára?
Ah, wọ́n ti sọ pé owó lobìnrin mọ̀. Agbo ni mo ti pàdé wọn. Bẹ́ẹ̀ ni, ìgbà tó máa wá ságbo mi, wọ́n máa ń ṣe dáadáa. Wọ́n máa ń náwó dáadáa. Wọ́n máa náwó fún àárọ̀ oil and gas kọ́. Wọ́n máa ń náwó dáadáa. Wọ́n máa ń ṣe dáadáa sí wa. Tá bá wá sí, tá bá pè wọ́n pé àláyé, a fẹ́ play bí kan, a fẹ́ ṣe kíní bí kan, wọ́n máa ń wá síbẹ̀. Wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa. Kó tó di pé, ẹ mọ̀ pé èèyàn, wọ́n ní wá gbà kàrà, wá gba dùndú. Lọmọdé máa fi mojú èèyàn. Bákan náà ni ẹ máa ṣe pàdé ara yín. Tí èèyàn bá dẹ̀ domi síwájú kò lè tẹ̀lẹ̀ tútù. Tó bá jẹ́ ẹni tá ń kí làgbo kí làgbo, tí ò kí ń yọ owó, tá ti mọ̀ pé táwọn ilé bá ti dàgbò, ó yẹ ká máa lọ ilé ni. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀, ṣé ó máa kọ ẹnu sí mi, èmi máa wá dá lóhùn? Mo ò ní dá lóhùn náà. Mo ní dá lóhùn o, torí kò síbi kankan tí mo pé eléyìí ò lè invest sínú mi o.
So wọ́n ti domi síwájú dáadáa, dáadáa, dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kà tẹ̀lẹ̀ tútù gbà ní.
Bẹ́ẹ̀, èmi ò sọ pé nǹkan tẹ̀lẹ̀ tútù gbà, díẹ̀ díẹ̀ náà ni.
Díẹ̀ díẹ̀ lọ.
At least ọkọ mi, èmi àti àyè date for like 3 years kí n tó bá kọ̀bí fún Bẹ́ẹ̀ ni.
Kí n tó bá kọ̀bí fún wọn. Then iṣẹ́ yóò dẹ̀ kí n fa gbómi sómi tó.
Kò kí.
Pẹ̀lú mi, ọkọ mi á wá dáadáa, ẹ bá ti wá wọlé tán báyìí ni, à, ò lè jáde o, à, irú àsìkò kan ló máa jáde o, ní kíní kan o, à, òun lọ sùn lálẹ́, ní kíní kan.
Kò kí máa sábà rí bẹ́ẹ̀ o. Kò kí sábà máa rí bẹ́ẹ̀.
Àbáwọn ni manager yín?
Àwọn kọ́ ni manager mi. Torí pé mo ti máa sọ fún wọn síwájú tí bá fẹ́ lọ ibì kan. Èyí tó bá ti bọ́ sí pàjáwìrì náà, nígbà tí ẹ pa àjọ wà ní, àwọn náà ti rí pé ó bọ́ sí pàjáwìrì.
Adẹ̀jọ́ mọ̀, èmi máa sáré lọ, àwọn máa wà nínú ilé pẹ̀lú àwọn màtẹ́ pálẹ̀ tí mo fẹ́ lọ làwọn náà máa dé. Tọmọ ọ̀dọ́ dẹ̀ wà sọ àwọn àti ẹ̀ máa wà lé, èmi máa lọ ibi tí mo fẹ́ lọ.
Irú èèyàn wo ni?
Èèyàn dáadáa ni mí.
No, ẹ nípa ara yín, èèyàn dáadáa, everybody èèyàn dáadáa, everybody máa pín èèyàn dáadáa. Irú èèyàn wo gangan ni Ẹníbà?
Ọlọ́lá ni mí, gbajúmọ̀ dẹ̀ ni mí, ìlú mọ̀ọ́ká ni mí.
Ìyẹn kọ́ mò ń sọ.
Okay.
Irú Irú Attitude wo lẹni tẹ́, ok, ẹ jẹ́ n bẹ̀rẹ̀, attitude wo lẹni tẹ́fẹ́ jùlẹ̀, tẹ́fẹ́ wúrú ẹ̀ mọ́?
Temperament. Attitude.
Ah, tí mi fẹ́ wúrú ẹ̀ mọ̀. Kí o máa ṣe sìmẹ̀sìmẹ̀.
Ok, sẹ́yìn ṣe sìmẹ̀sìmẹ̀ ni.
Mo sọ fún yín pé mi mo jẹ́ sùn, but for this year mo really fẹ́ ṣe. Kí ló ṣẹlẹ̀?
Okay, no one gree for anybody.
I no wan gree for anybody. Mo fẹ́ ṣe I no wan gree for anybody. I'm a calm person. Tí ìbára ẹni tó sọ fún mi pé, ah, kí ló ṣẹlẹ̀, ẹ gidi kan, ẹ mọ̀ nǹkan bẹ́ẹ̀. Mi ò lẹ́mìí wàhálà. Mi ò lẹ́mìí wàhálà.
Ok, kí lẹ mọ̀ pé ẹ mọ̀ pé, ah, àwọn ẹni bá, ah, Ọlọ́run jogún eléyìí fún ẹ, ah, ilé ìwà ilé mo like, Ọlọ́run jogún ẹ̀ fún mi, mo like ẹ.
Mo láàánú.
Àánú. Kí ni ẹni ṣe fún yín tẹ́ni dáríjì? Yá ó dọ̀run. Àní eléyìí àlè parí ó di ọ̀run.
Bóyá tó bá, bóyá téèyàn bá ń kéré mi.
Kí bá fojú tẹ́ńbẹ́lú yín.
Bẹ́ẹ̀ ni.
Tó bá gbọ́kọ yín kọ́.
Yes, mo lè gba gbogbo nǹkan. Disrespect, I won't take it.
Tó bá gbọ́kọ yín kọ́?
Kó kí ni gbọ́kọ, á padà wálé wá bá mi. Nígbà tó yẹ pé ó máa gé sọ́hùn, á padà wálé wá bá mi. Tó bá dẹ̀ fẹ́ra wọn ṣu lọ́kà náà mẹ́rin Ọlọ́run wí kí ìtọ́jú àti àmójútó tèmi àtàwọn ọmọ mi tí ó bá ti yingi.
So tí bá fojú tẹ́ńbẹ́lú yín, ó máa ń dùn gan.
Ó máa ń dùn mí gan.
Káfílẹ̀ káàdì ẹni àbí? Ẹ fún àwọn èèyàn lórin ká mọ̀ pé ẹni bá nàlá bá sọ̀ látàrọ̀. Ẹ fún ayọ̀ ayọ̀.
Ó yá títí ùdẹ sẹ́ni kejì, báwo ló ṣe rí? Ǹjọ́ wà pa ṣé kò nẹ́nì kankan lára o? Àtìtì ùdẹ sẹ́ni kejì, báwo ló ṣe rí? Ǹjọ́ wà pa ṣé kò nẹ́nì kankan lára o? Ìwà ọmọ ló máa mọ̀ ọmọ ṣòkì gbẹ́. Wọ́n ní oníwà èèyàn ò dáa, ẹ̀yin sọ pé òjò ló pa á, bójò bá pa ni kò possible kó pa wá. Ẹni dànù lára ẹni, ẹni tí ò ní wà kò ní nìyẹn. Ẹni burú mọ̀ ó kọ̀wé ènìyàn tá sọ fún ni pàrónú ẹ kó pọ̀dọ̀ fínú ẹ káwọn èèyàn yé sá fún ẹ. Ẹ̀yin tèmi nu lé Yèyé Níbà náà ní síyọ̀ Yèyé Níbà tó sìn. Mo kí everybody globally, gbogbo èèyàn, mo kí everybody. Èyí tẹ̀ wò mí lókè òkun àti Naija tiwa níbikíbi tá a ti ṣe káàárọ̀ ojíire, mo kẹ́yìn náà. Mo dẹ̀ kí gbogbo àwọn tèmi tó wà pẹ̀lú mi níbi torí pé mo lè dárúkọ tán, gbogbo àwọn akọ̀ròyìn, àwọn Jona Jona Jona.
Ojú tó lé, Owutu FM, T plus, bó ṣe rí.
Jona pọ̀ ń bí o. Owutu FM, T plus, ojú tó lé, bó ṣe rí.
Basọ̀run.
Báṣọ̀run.
RS Entertainment.
RS Entertainment, ọ̀gá tiwa.
Jona Autos.
RMs, ọ̀gá tiwa.
Akéde News.
Autos.
Akéde News, Jona Auto, Akéde News.
Jona Autos, mo káwọn náà.
Akéde News.
Akéde News, mo kó rente náà bó tẹ pẹ́ dárúkọ rente.
Ah, Owutu FM.
Ok, ẹ̀yin lò Owutu FM.
Owutu FM.
Wow, nice one. A jẹ́ pé ìmọ̀ kìsì record tálẹ́mùsì fẹ́ pa mí má
Ah, ẹ̀rọ kì í Owutu sí record ẹ̀ kí ojú tó lé.
Máa kì mọ́ ojú tó gbogbo yìí mo kì sílẹ̀ gbogbo.